Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad lórí ọ̀rọ̀ ikú ọmọ ẹ̀. Ó ga ọ́, ǹjẹ́ ẹ ti gbọ́ ohun tọmọbìnrin yìí ṣe fún Tóyìn Abraham táwọn èèyàn fi ń sọ̀rọ̀? Nítorí ọ̀rọ̀ àwọn olóṣèlú, àwọn òṣèré méjì yìí fẹ́ẹ́ gbéná wojú ara wọn. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Nítorí ohun tó ṣẹlẹ̀ nílé-ẹjọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù yìí, àwọn èèyàn ti ń gba Alàgbà Joseph Alọ́ba tó jẹ́ bàbá ọmọkùnrin olórin tó kú lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 ní Ìlérí Alọ́ba nímọ̀ràn pé kí wọ́n yéé fàkókò ṣòfò, kí wọ́n lọ́ọ́ sìnkú ọmọkùnrin náà, kí wọ́n jẹ́ kó sùn re. Èyí kò ṣẹ̀yìn ìdájọ́ tó tún wáyé lórí ẹjọ́ kan tí bàbá olóògbé pé ọkùnrin olórin hip hop nni Azeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley àti máníjà rẹ̀ Sam Larry lórí pé wọ́n mọ̀ nípa ikú tó pa Mohbad, ṣùgbọ́n tílé-ẹjọ́ ti fagi lé báyìí lẹ́ẹ̀kejì tí wọ́n ní kò sọ̀rọ̀ ńbẹ̀ nítorí adájọ́ àgbà ìpínlẹ̀ Èkó láṣẹ àti agbára láti sọ bóyá kí wọ́n bá ẹnìkan ṣẹjọ́ tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣáájú ni ìdájọ́ ti wáyé lórí ẹjọ́ yìí nílé-ẹjọ́ májísrèétì tó wà ní Yábà nílùú Èkó, níbi tílé-ẹjọ́ náà ti sọ pé àwọn èèyàn wọ̀nyí kò mọ ohunkóhun nípa ikú Mohbad. Ní báyìí, onídàájọ́ Taiwo Ọládòkun ti sọ pé iléeṣẹ́ tó ń gba kóòtù nímọ̀ràn nípìnlẹ̀ Èkó, ìyẹn Directorate of Public Prosecution DPP, lágbára lábẹ́ òfin láti sọ bóyá kí wọ́n bá ẹnìkan ṣẹjọ́ tàbí bẹ́ẹ̀ kọ́. Ó fi kún un pé agbára tí wọ́n ní yìí kò ní wákàtí kan nínú, kì í sì ṣèyí tẹ́nikẹ́ni lágbára láti sọ pé kí wọ́n ṣe àtúnyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí irú èyí tí bàbá Mohbad ń béèrè fún. Adájọ́ ilé-ẹjọ́ náà sọ pé ohun tí agbẹjọ́rò bàbá Mohbad ń béèrè fún kò lẹ́sẹ̀ ńlẹ̀, ó sì fagi lé ẹjọ́ náà, èyí tó fáwọn èèyàn tílé-ẹjọ́ ti dá sílẹ̀ náà lómìnira pé wọn ò mọ ohunkóhun nípa ikú Mohbad. Wọ́n ní ìgbésẹ̀ yìí wáyé nítorí pé kò sí ẹ̀rí kankan tó tó láti fi hàn páwọn èèyàn náà lọ́wọ́ nínú ikú tó pa Mohbad, nítorí gbogbo àyẹ̀wò àtàkọsílẹ̀ tí wọ́n ṣe lọ́dọ̀ ọlọ́pàá ní DPP gbé yẹ̀wò kó tóó di pé wọ́n gba kóòtù nímọ̀ràn tí ìdájọ́ náà sì padà wáyé. Yàtọ̀ sí eléyìí, adájọ́ ní kò sẹ́nikẹ́ni nínú àwọn tọ́rọ̀ kàn tó mọ̀ nípa ìdájọ́ ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹjọ́ nípa àyẹ̀wò irú ikú tó pa Mohbad tó ń lọ lọ́wọ́ débi tí eléyìí lè ṣe ìdíwọ́ tàbí àkóbá fún ẹjọ́ tí wọ́n dá, gẹ́gẹ́ bí bàbá Mohbad ṣe sọ. Tẹ́ ò bá gbàgbé, nínú oṣù kẹta ọdún yìí ni alàgbà Alọ́ba gba kóòtù lọ nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀ Dókítà Wahab Shittu pé ìmọ̀ràn tíléeṣẹ́ tó ń gba kóòtù nímọ̀ràn nípìnlẹ̀ Èkó DPP fúnlé-ẹjọ́ léyìí tó mú kí wọ́n tú Naira Marley, Sam Larry àti Owódùnmí Ibrahim tí gbogbo èèyàn mọ̀ sí Primeboy sílẹ̀ lórí ẹjọ́ Mohbad pé wọn ò mọ ohunkóhun nípa rẹ̀ kò dáa tó. Bàbá Mohbad ní pẹ̀lú bí wọ́n ṣe tú wọn sílẹ̀ láì jẹ́ pé ẹjọ́ àyẹ̀wò tí wọ́n ń ṣe nípa ikú rẹ̀ nílé-ẹjọ́ kan ní Kòròdú tí ì parí yóò ṣe àkóbá fún ẹjọ́ náà. Ẹ̀bẹ̀ tí bàbá olóògbé yìí ń bẹ̀ lórúkọ òun àti ìdílé rẹ̀ ni pé kí wọ́n fagi lé ìdájọ́ tó ti wáyé náà. Ṣùgbọ́n ńṣe ló dàbíi pé ẹjọ́ ti kú sáké báyìí pẹ̀lú bónídàájọ́ Ọládọ̀tun ṣe fagi lé ìbéèrè bàbá Mohbad pé kí wọ́n tún ẹjọ́ náà gbọ́. Ká rántí pé látìgbà tọmọkùnrin olórin náà ti kú lójijì lọ́dún 2023 láwuyewuye ti ń lọ, tẹnu sì ń kun Naira Marley tó ń gbé ọmọkùnrin olórin yìí jáde àti máníjà rẹ̀ Sam Larry pé wọ́n lọ́wọ́ nínú ikú tó polóògbé. Èyí kò ṣẹ̀yìn àwọn fídíò kan tó gborí ayélujára lẹ́yìn tí ọmọkùnrin yìí kú tó ń ṣàfihàn bó ṣe ń sọ nípa wàhálà táwọn èèyàn náà ń bá a fà. Bẹ́ẹ̀ lolóògbé kọ̀wé ẹ̀sùn síléeṣẹ́ ọlọ́pàá ńgbà náà páwọn èèyàn náà ń dúnkookò mọ́ ẹ̀mí òun, ṣùgbọ́n tí kò jọ pé ìwádìí kankan wáyé títí tọmọkùnrin olórin náà fi kú lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n dì lára ẹ̀bi ọ̀rọ̀ náà ru bàbá Mohbad. Wọ́n ní kò kó ọ̀rọ̀ náà dáadáa látilẹ̀, àti páwọn ọ̀rọ̀ kan tó ti sọ jáde ńgbà tí iná ọ̀rọ̀ náà ṣì ń jó pé Naira Marley kò mọ̀ nípa ikú ọmọ òun ti wà ní àkọsílẹ̀ kó tó ṣẹ̀ṣẹ̀ tún wáá yí òun padà pé ọmọkùnrin náà àtàwọn èèyàn míì tílé-ẹjọ́ ti dá sílẹ̀ báyìí mọ̀ nípa rẹ̀. Èyí làwọn èèyàn ṣe ń gba bàbá Mohbad nímọ̀ràn pé kó jẹ́ kí òkú ọmọkùnrin yìí sùn, kó lọ́ọ́ sìnkú ẹ̀, kí wọ́n sì fọ̀rọ̀ gbogbo lé Ọlọ́run lọ́wọ́ láti ṣèdájọ́, nítorí kò jọ pé wọ́n lè rí ìdájọ́ kankan gbà lórí ọ̀rọ̀ yìí mọ́ bó ti wù kó pẹ́ jù bẹ́ẹ̀ lọ. Lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú, àwọn òṣèré méjì yìí fẹ́ẹ́ gbéná wojú ara wọn. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé àìdáa tó ń lọ láàrin àwọn òṣèré ilé wa nìkan làwọn èèyàn máa ń ròyìn, èyí tó fi máa ń dàbíi pé kò sí àjọṣepọ̀ tó dáa láàrin àwọn òṣèré náà, tàbí pé gbogbo wọn náà ni wọ́n kórìíra ara wọn tí wọn ò kì í fẹ́ rímí ara wọn láàtàn.
Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí ti fi hàn báyìí pé ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀ rárá o. Àwọn kan wà nínú àwọn òṣèré yìí tí wọ́n fẹ́ràn ara wọn, tí wọ́n sì mọyì ara wọn dáadáa. Irú rẹ̀ ní ti ọmọbìnrin adẹ́rìn-pọ̀ṣónú nni Apá Òkàgì Adédọ̀yìn Mariam, tí gbogbo èèyàn mọ̀ sí Taoma tàbí Quadri, tí wọ́n tún máa ń pè ní Ìyá Tẹ́ní, tó máa ń fàwàdà àti ẹ̀fẹ̀ rẹ̀ dá àwọn èèyàn lárayá, tí wọ́n sì máa ń gbádùn rẹ̀ dáadáa ṣe láìpẹ́ yìí. Ọmọbìnrin náà ló wá Tóyìn Abraham lọ sílé ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé èyí kì í ṣègbà àkọ́kọ́ tó máa wá a lọ, tọ̀tẹ̀ yìí yàtọ̀ ṣá o, gẹ́gẹ́ bí Tóyìn fúnra ẹ̀ ṣe sọ, nítorí kò tánwọ́ lọ síbẹ̀, ó gbé ẹ̀bùn dání fún un. Ẹ̀bùn ńlá ló sì gbé dání lọ fún un pẹ̀lú. Apẹ̀rẹ̀ ìgbàlódé tí wọ́n máa ń to oríṣiríṣi nǹkan sí tí wọ́n ń pè ní hamper ní ọmọbìnrin yìí gbé dání nígbà tó ń lọ sílé Tóyìn. Ìyàlẹ́nu ló sì jẹ́ fún òṣèré tí wọ́n tún máa ń pè ní Ìyá Ire yìí nígbà tó rí ẹrù tí Taoma dì wá fún un. Nígbà tí òṣèré náà sì béèrè ohun tí ẹ̀bùn náà wà fún, Taoma ní òun kàn wáá fẹ̀mí ìmoore òun hàn sí Tóyìn Abraham ni, òun sì fẹ́ kí òṣèré náà mọ̀ pé ó jọ̀kan nínú àwọn tó ń ru òun sókè tóun sì fi ń ṣe àwòkọ́ṣe. Apá Òkàgì ní, ṣé mi ò lè ra ẹ̀bùn wá fún yín ni? Mo rí i pé ẹ jẹ́ ọ̀kan nínú àwọn tó máa ń ru ọkàn mi sókè, tẹ́ ẹ sì jẹ́ àwòkọ́ṣe fún ọ̀pọ̀ èèyàn, nínú èyí tí mo jẹ́ ọ̀kan. Mo sì tún rí i pé mi ò bá yín ṣe meet and greet ìyálòde, ìyẹn kíkí àwọn òṣèré tó bá wá wo fíìmù, nítorí mi ò ráàyè. Èyí ni mo ṣe ní kí n wá kí yín. Tóyìn kò lè pa ìdùnnú rẹ̀ mọ́ra fún ohun tí ọmọbìnrin náà ṣe fún un. Ó lóhun tó ṣe náà jẹ́ iyebíye lójú òun, òun sì mọ rírì rẹ̀. Lẹ́yìn èyí ni Ìyá Ire bá mú àdúrà bọnu. Ó bẹ̀rẹ̀ sí í ṣe fún adẹ́rìn-pọ̀ṣónú yìí pé òkè òkè ni ó máa lọ, kò ní í jábọ́, yóò máa mọ̀ ọ́n ṣe, iṣẹ́ rẹ̀ yóò máa lọ sókè, kò ní sunkún lórí ọkọ, kò ní sunkún lórí ọmọ, ayé ò sì ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ilé rẹ̀. Báyìí ni Tóyìn gbàdúrà fún Tàó. Ọ̀pọ̀ àwọn tó sì rí fídíò náà nínú wọn dùn sí ohun tí ọmọbìnrin náà ṣe. Wọ́n ní bó ṣe yẹ kó máa rí láàrin àwọn òṣèré nìyẹn, kì í ṣe kí wọ́n máa jà, kí wọ́n máa búra wọn tàbí kí wọ́n máa jinra wọn lẹ́sẹ̀. Ọkùnrin kan tó pera ẹ̀ ní Cityman sọ pé ẹ̀yin náà ẹ worú àpẹẹrẹ dáadáa tó ṣèrè tó fẹ́ kí òṣèré ẹgbẹ́ ẹ̀ dàgbà náà ṣe. Ohun ìwúrí ló jẹ́ fún mi. Ẹ̀yin náà ẹ wo bí Tóyìn ṣe gbàdúrà fún ọmọbìnrin yìí. Ọ̀pọ̀ àwọn tó sọ̀rọ̀ ni wọ́n sọ pé Tóyìn máa ń káwọn òṣèré kéékèèké mọ́ra, bẹ́ẹ̀ ló sì wà nínú ìṣe rẹ̀ láti máa gbàdúrà fún wọn. Wọn nínú rẹ̀ dáa àti pé ó máa ń fẹ́ káwọn òṣèré tó wà nílẹ̀ gòkè. Ń làwọn olólùfẹ́ ẹ̀ bá ń sọ pé káwọn òṣèré tó kù fi ti World Best àwọn ṣàpẹẹrẹ. Nítorí ọ̀rọ̀ àwọn olóṣèlú, àwọn òṣèré méjì yìí fẹ́ẹ́ gbéná wojú ara wọn. Ẹ̀kọ́ ò ṣojú mímu láàrin àwọn arẹwà òṣèré ilé wa méjì ní Regina Chukwu àti Folúkẹ́ Dáramọ́lá. Ọ̀rọ̀ náà sì le débìí pé wọ́n ti ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn lórí ayélujára. Ohun tó fàbínú tí Regina ń bí ní ìpolongo ìbò tí Folúkẹ́ Dáramọ́lá lọ́ọ́ ṣe fún olùdíje sípò alága ìjọba ìbílẹ̀ onídàgbàsókè Òsì-Kẹtù. Nínú fídíò kan tó ń jà rànyìn báyìí lórí ayélujára ní Folúkẹ́ ti ń pariwo tó sì ń fẹ̀ fún un pé kí wọ́n gbá wọn sígbó, kí wọ́n lọ́ọ́ dìbò, àti páwọn máa lọ́ọ́ dìbò, àwọn máa wọlé nítorí pé ẹgbẹ́ APC ló lè ṣe é. Ọ̀rọ̀ tó sọ tó bí àwọn èèyàn nínú nìyí, tí wọ́n sì ń sọ àwọn ọ̀rọ̀ àti èébú tí ò ṣeé kọ sórí ayélujára sí i. Ẹlòmíín tiẹ̀ ní kí wọ́n lọ́ọ́ tọ́jú fídíò náà o, nítorí òun ò ní í dáwọ́ jọ fún ẹnikẹ́ni ní tòun nígbà tí àìsàn bá kọlù wọ́n. Ó jọ pé inú òṣèré ilé wa tó pupa dáadáa náà kò dùn sí ìpolongo tí Folúkẹ́ Dáramọ́lá ṣe yìí, lòun náà bá fún òṣèré ẹgbẹ́ yìí lésì lábẹ́ ọ̀rọ̀ náà pé bí wọn ò bá tí ì gbẹ̀mí ọ̀kan nínú yín, àwọn yòókù yín ò ní í sinmi. Lórí kíni òun ṣàtìlẹ́yìn fún Tinubu níta gbangba nígbà tórílẹ̀-èdè yìí ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́. Ohun tóṣèré náà kọ nìyí pẹ̀lú ìbínú. Ṣùgbọ́n ojú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn fi wọ̀rọ̀ náà. Báwọn kan ṣe ń sọ pé kò sóhun tó burú nínú ohun tí Folúkẹ́ Dáramọ́lá ṣe, nítorí oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti ṣàtìlẹ́yìn fẹ́ni tó bá wù ú lábẹ́ òfin, làwọn míín sọ pé òṣèré náà kò lójútì. Wọ́n léyìí tí wọ́n ṣe lọ́dún 2025 ló wà nílẹ̀ tí gbogbo ẹ̀ dàrú bí ẹsẹ̀ télọ̀ yìí, tó tún wáá jáde báyìí tó ń sọ pé kí wọ́n dìbò fáwọn kan. Káwọn òṣèré yìí má ṣì aráàlú lọ́nà o, kí wọ́n foníkálukú sílẹ̀ kó ṣe nǹkan tí ọkàn rẹ̀ bá fẹ́.